Lórílẹ̀‐èdè wa yìí àti káàkiri àgbáyé, gbogbo àwọn èèyàn ló mọ̀ pé Fẹlá Aníkúlápó Kútì jẹ́ akíkanjú tí ó ń fi orin rẹ̀ tún ìlú ṣe. Ayẹyẹ ìṣèrántí ikú ẹ̀ ló máa ń wáyé lọ́dọọdún. Òun dẹ̀ ló ń pè ní Felabration. Wọ́n sì ń ṣe é láti máa ṣe ìrántí olóògbé Fẹlá Kútì ní ipò rẹ̀ bí ẹni tí orin ẹ̀ wuyì láwùjọ. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ kú kàlẹ̀, ẹ kú ilé o. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tẹ ní sí wa. Ẹ túbọ̀ máa nífẹ̀ẹ́ wa, ẹ túbọ̀ máa like, share, comment lórí àwọn fídíò wa. Gbogbo ń tẹ̀ ń ṣe la rí o. Ẹ̀yin ní èjìká tí ò jẹ́ kẹ́wù ó bọ́ lọ́rùn wa. Ọba òkè á máa bá wa dáhùn àdúrà yín. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi o. Ẹ máa bá mi ká lọ. Ìtàn Fẹlá rèé. Orúkọ tí wọ́n sọ ọ́ ní ìgbà tí wọ́n bí i ní Olúfẹlá Olúṣẹ́gun Olùdọ̀tun Ransome Kuti. Wọ́n bí i lọ́jọ́ 15 oṣù kẹwàá sílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 1938. Ó kú ní ọjọ́ 2 oṣù kẹjọ ọdún 1997. Fẹlá jẹ́ ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà. Ó jẹ́ adìjàgbara fún àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ó sì tún máa ń kọrin. Ọ̀pọ̀ èèyàn ló mọ̀ ọ́ sí akọrin ìṣáájú lọ́dọ̀ àwọn èèyàn aláwọ̀ dúdú. Àwọn míì àti ẹ̀ máa pe Fẹlá lábàmì ẹ̀dá. Gẹ́gẹ́ bí ìtàn àkọọ́lẹ̀ ohun tí ó ti lọ, ó ṣe jẹ́ ká mọ̀ nípa adìjàgbara yìí, ìyá tó bí òun fúnra ẹ̀ náà tún jẹ́ adìjàgbara fún ẹ̀tọ́ àwọn obìnrin, Olóyè Fúnmiláyọ̀ Ransome Kuti. Ṣebẹ́yìn náà rántí ohun tó fi ojú Aláké tó wà lórí oyè lásìkò náà rí? Ó láwọn obìnrin ò gbọ́dọ̀ sanwó orí mọ́. Àwọn àtàlákè jọ wọ̀yá àjà. Nígbẹ̀yìn, Fúnmiláyọ̀ Ransome Kuti ṣẹ́gun o. Bàbá tó bí Fẹlá, òun ni olùṣọ́ àgùntàn ìjọ Anglican, olùkọ́ àgbà ni, òun tún ni ààrẹ fún gbogbo àwọn olùkọ́. Àwọn wo wá ní ọmọ ìyá àti bàbá Fẹlá? Àwọn ọmọ ìyá àti bàbá ẹ̀ ní Bẹ́ẹ̀kọ́ Ransome Kuti, Olúkóyè Ransome Kuti tó jẹ́ ìlúmọ̀ọ́ká dókítà. Bẹ́ẹ̀ bá ń kọjá ní Abẹ́òkúta lọ́nà Àṣérò, ẹ máa rí Olúkóyè Ransome Kuti Memorial Hospital. Ilé ìwòsàn yìí ni wọ́n kọ́ ní ìsàmì ìgbésí ayé dókítà Olúkóyè Ransome Kuti, tí wọ́n sì fún ìjọba ìpínlẹ̀ Ògùn kí wọ́n máa ṣàmójútó ẹ̀. Olùdọ̀tun Olúfẹlá Ransome Kuti ó mà tún tan mọ́ ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ẹni tí ó jẹ́ ẹni àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ tí ó kọ́kọ́ gba ẹ̀bùn iyì literature, Nobel Prize in Literature. Fẹlá Kútì kúkú kàwé, òun náà lọ ìlú òyìnbó. Ṣé ẹ̀ ń bá mi ká lọ? Ìtàn ẹ̀ náà là ń sọ fúnra wa yìí. Ṣé ẹ ti wá like, ẹ ti comment, ẹ ti ń share fídíò yìí, nítorí pé ẹ mọ̀ pé níkànnì Yorùbá Gidi TV, ọgbọ́n, ìmọ̀, àṣà àti àkọọ́lẹ̀ àwọn ohun tó ti lọ la máa ń mú wá sí ìrántí wa nígbà gbogbo, àtàwọn tó ń ṣẹlẹ̀ bákan náà, torí pé bí nǹkan bá ń ṣẹlẹ̀ náà, betí wa bá ti gbọ́, ojú yín gbọ́dọ̀ tó ní. Fẹlá Kútì ó lọ sí iléèwé girama tìlú Abẹ́òkúta ní ọdún 1958. Ó lọ sí òkè òkun láti lọ kọ́ nípa ìmọ̀ ìṣègùn. Àmọ́ ńgbà tó débẹ̀, ó sọ fáwọn òbí ẹ̀ pé òun ò rò pé ìmọ̀ ìṣègùn jẹ́ ọ̀nà òun, kó jẹ́ kóun lọ sí ibòmíì láti lọ kẹ́kọ̀ọ́. Bàbá rẹ̀ kọ́kọ́ fárígá pé àà, báwo ni tiẹ̀ ṣe fẹ́ yàtọ̀? Fẹlá ní ọlọ́tọ̀ tòun ọ̀tọ̀ ló rìn o, nítorí pé orin lòun nífẹ̀ẹ́ sí, orin kì í sì ṣe nǹkan tí kò dáa. Ṣebí nínú ìjọ Anglican, àwọn a máa kọrin ìwé mímọ́, àwọn a máa kọrin nígbà gbogbo, àwọn ó máa tẹ dùrù. Ń bọ́ lórin làwọn náà, kó yẹ kóun náà kóun lọ kọrin. Lẹ́yìn òrẹ́yìn, wọ́n gbọ́ sí i lẹ́nu. Fẹlá padà lọ sí iléèwé ẹ̀kọ́ orin kan tí wọ́n ń pè ní Trinity College of Music. Kàkàkí ni ó fẹ́ràn láti máa fi kọrin. Nígbà tí Fẹlá wà lókè òkun, ó dá ẹgbẹ́ orin tirẹ̀ sílẹ̀ tí ó ń jẹ́ Koala Lobitos, tí wọ́n ń kọ jazz àti highlife. Lọ́dún 1960, Fẹlá fẹ́ ìyàwó, orúkọ ẹ̀ ń jẹ́ Rẹ̀mílẹ́kún Kútì, ẹni tí ó sì bí ọmọ mẹ́ta fún un.
Orúkọ wọn ni Fẹ́mi, Yẹni àti Ṣọlá. Ní ọdún 1963, Fẹlá Kútì padà sí Nàìjíríà lẹ́yìn ìgbà tí orílẹ̀-èdè yìí ti gbòmìnira. Ó sì ń kọ orin ẹ̀ bó ṣe ń kọ. Ó ti wá ní ẹgbẹ́ tí wọ́n ń pè ní band, wọ́n á máa kọrin káàkiri. Ní ọdún 1967, Fẹlá Kútì lọ sí orílẹ̀-èdè Ghana láti lọ wá ọ̀nà míì tí yóò fi máa kọ orin ẹ̀, torí pé ó wò ó pé bóun bá ń bá a lọ báyìí, àṣà òyìnbó lòun ń gbé bọ̀, àṣà tiwantiwa ó dẹ̀ di dandan fún òun kí òun gbé e yọ ní gbogbo ìgbà ni. Ó wá wò ó pé jẹ́ ń lọ sórílẹ̀-èdè Ghana jàre. Nígbà tó wá dé Ghana, ó rí irúfẹ́ orin tó fẹ́ máa kọ. Orúkọ tuntun tí ó pe irúfẹ́ orin tí ó ń kọ ní Afrobeat, èyí tó jẹ́ àpapọ̀ highlife, funk, jazz, salsa, calypso àti àwọn orin ìjìnlẹ̀ ilẹ̀ Yorùbá. Ṣé ẹ rántí pé Fẹlá ti dé láti ìlú òyìnbó nígbà tá à ń sọ yìí? Lásìkò tó dé láti ìlú òyìnbó yìí, ó kọ ọ̀pọ̀lọpọ̀ orin. Orin ẹ̀ kan tó jáde ní Africa 70 tó kọ ní ọdún 1970. Ní ọdún tá à ń sọ yìí, ó ń fi orin ẹ̀ bá àwọn ìjọba alágbádá tó wà nípò wí ni. Eléyìí ò sì jẹ́ nǹkan tó rọrùn o, nítorí pé bó ṣe ń kọrin bújọba, ìjọba ń rán an lọ sí àtìmọ́lé. Bẹ́ẹ̀ nìyá ẹ̀ kò dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Àbíamọ agbọ̀já gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀. Ó ń rán Fẹlá létí pé bó bá ti lè jẹ́ pé lórí ẹ̀tọ́ àwọn aráàlú bíjọba ṣe ń tí ò dáa ló ń torí ẹ̀ kọrin, òun o, òun máa ṣàtìlẹ́yìn fún ẹ dandan ni. Ní ọdún 1970 bákan náà, Fẹlá dá Kalakuta Republic Commune sílẹ̀. Ó wáá yọ ara rẹ̀ kúrò pátápátá láàrin àwọn tó nífẹ̀ẹ́ síjọba alágbádá. Ó lóun ò lè máa pẹ̀lú àwọn ọ̀bọ jáwùrà. Ó lóun ò lè máa jẹ́ dòdò kóun má bàa sòdodo mọ́. Ó lóun ò lè wà pẹ̀lú àwọn jẹgúdújẹrá tó ń lùlù bámúbámú láyò àmọ́ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ìjọ àwọn olórin commune padà dàrú o. Ó túká lọ́dún 1977 nígbà tí wọ́n dáná sun ilé ìpàdé wọn. Àwọn wo ló dáná sun? Nínú ìtàn àkọọ́lẹ̀ àti ìwádìí, àwọn kan sọ pé ìjọba ló dáná sun, àwọn kan ní àwọn tí ò nífẹ̀ẹ́ Fẹlá ló dáná sun, àwọn kan tiẹ̀ tún wá sọ pé àwọn tó nífẹ̀ẹ́ Fẹlá fúnra wọn ló dáná sun, nítorí pé wọ́n mọ̀ pé bí ó bá ń bá lọ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí wọ́n pa á, ó ṣeé ṣe kán fi sátìmọ́lé kí wọ́n sì gún un lábẹ́rẹ́ oró. Bí Fẹlá ti ń ṣe iṣẹ́ ajìjàgbara, bẹ́ẹ̀ ni mo sọ pé wọ́n fi sátìmọ́lé àwọn ọlọ́pàá àbí? Ní gbogbo ìgbà tí ó bá ti fi ẹ̀hónú hàn báyìí ló máa mú un lọ sí àtìmọ́lé. Wọn ò dé ń fi sí àtìmọ́lé nìkan o, wọ́n á máa fìyà jẹ òun, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀, kódà ọ̀dọ̀ àwọn òbí ẹ̀ pàápàá á máa fìyà jẹ wọ́n. Fẹlá Kútì jẹ́ ajìjàgbara tó ń jà fẹ́tọ̀ọ́ àwọn aráàlú títí tó fi dolóògbé ni. Kódà wọ́n ti sọ ìyá ẹ̀ láti òkè, wọ́n ti sọ ọ́ sílẹ̀ rí, léyìí tó jẹ́ ohun tó ṣokùnfà ikú ìyá ẹ̀, Fúnmiláyọ̀ Ransome Kútì. Àwọn ìjọba ológun ló wà lórí àlééfà nígbà náà. Fẹlá Kútì á máa dojúkọ ìjọba Nàìjíríà fún gbogbo ìwà àbàjẹ́ tí wọ́n bá ń hù sáwọn aráàlú tí wọ́n yàn wọ́n sípò. Fẹlá kì í wojú pẹ́nìkan ló wà lórí oyè, ṣáká ló máa sọ. Á ní èèyàn ò lè máa bẹ lóhùn kó tún máa bẹ̀yàn. Bí ìjọba bá ṣe dáadáa ni òun á kú wí, bí wọ́n bá dẹ̀ ṣe ohun tó kù díẹ̀ káàtó, òun á sọ náà ni. Fẹlá jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn òyìnbó gan wà lára àwọn tó ń dá rògbòdìyàn sílẹ̀ nílùú Nàìjíríà. Fẹlá tún máa sọ pé àwọn ìwà àbàjẹ́ kan náà wà láàárín wa gẹ́gẹ́ bí aláwọ̀ dúdú. Ó tiẹ̀ tún wá gbilẹ̀ gidi gan-an ni lára àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bíi ká máa gba àbẹ̀tẹ́lẹ̀, bíi ká máa sòótọ́, bíi ká máa ṣojú kòkòrò, ká máa da ìbò rú, kí a máa gbéni pa, ká máa ṣe jàgídíjàgan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èwo wá nínú gbogbo ohun tí Fẹlá kà sílẹ̀ láti ọdún tó ti kú yìí tí kò sì ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa lásìkò tá a wà yìí? Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ṣé ń fi ọkàn bá wa lọ? Gbogbo èèyàn ló mọ̀ pé Fẹlá Kútì jẹ́ akíkanjú tí ó ń fi orin ẹ̀ túlùú ṣe. Ayẹyẹ ọdọọdún kan ó sì wà tó máa ń ṣe, Felabration ló ń pè é. Wọ́n sì ń ṣe láti máa ṣe ìrántí olóògbé Fẹlá Kútì gẹ́gẹ́ bí ẹni orin ẹ̀ wuyì láwùjọ.
Lára àwọn àṣàyàn orin tí Fẹlá kọ nìwọ̀nyí o: Fẹlá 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 tó jáde ní ọdún 1969, live ló fi ṣe. Ó tún wá tún míì kọ náà, orin yìí ni o, ṣùgbọ́n live tó fi ṣe yìí, ó wá jẹ́ àràmọ̀ǹdà yàtọ̀ sí ti ọdún 1969. Ọdún 1971 ló ṣe é. Rọ̀fọ̀rọ̀fọ̀ jáde ní ọdún 1972. Ṣàkàrà jáde ní ọdún 1973. Open and Close ọdún 1971. Afrodisiac jáde ní ọdún 1973. Gentleman bákan náà, 1973. Ní ọdún 1975, Confusion, Expensive Shit, He Miss Road àti Water No Get Enemy, ìyẹn Water E No Get Enemy, ọdún 1975 ló jáde. JJD, Johnny Just Drop, ó jáde lọ́dún 1977. Lọ́dún 1977 yìí, Zombie Oh Zombie, ìyẹn náà jáde. Stalemate jáde. No Agreement jáde. Sorrow, Tears and Blood náà jáde ní ọdún 1977. Suffering and Smiling jáde lọ́dún 1978. Black President, Original Sufferhead, Unknown Soldier jáde lọ́dún 1981. Army Arrangement, ìyẹn jáde lọ́dún 1987. Beast of No Nation jáde lọ́dún 1989. Confusion Breakbone jáde lọ́dún 1990 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ayé ń rántí Fẹlá Kútì gẹ́gẹ́ bí ẹni olókìkí tí ó ń sọ àwọn èròǹgbà rẹ̀ lórí àwọn ọ̀rọ̀ tí ó ṣe pàtàkì lórílẹ̀‐èdè yìí nípasẹ̀ àwọn orin ẹ̀ tí ó ń kọ. Láti ọdún 1998 ni wọ́n ti ń ṣe àjọ̀dún Felabration, lẹ́yìn tí ọmọ rẹ̀ obìnrin Yẹni Kútì ń léwájú ẹ̀. Felabration ni wọ́n máa ń ṣe lọ́dọọdún ní New Africa Shrine láti ṣe ayẹyẹ ìgbésí ayé Fẹlá àti àwọn orin tí ó kọ nígbà ayé ẹ̀. Ní ọdún 1999, Universal Music France lábẹ́ ìdarí Francis Ketikian, wọ́n ṣe àtúnṣe àwọn àwo orin Fẹlá 55, wọ́n ṣe wọ́n jáde sínú àwọn dísìkì 26. Àwọn àkọlé wọ̀nyí ni wọ́n gba ìwé àṣẹ ní àgbáyé, àyàfi ní Nàìjíríà àti Japan, níbi tí àwọn iléeṣẹ́ míì ti ń ta orin Fẹlá Aníkúlápó Kútì. Láti ìgbà tí Fẹlá Aníkúlápó Kútì ti kú ní ọdún 1997, ìsọdọ̀tun ti dé bá àwọn ipa tí ó kó nínú orin àti àṣà tó gbajúgbajà. Wọ́n ń pín àwọn orin ẹ̀ sí ìsọ̀rí kátálọ́ọ̀gì oríṣiríṣi, léyìí tí ó wáyé nípasẹ̀ UMG, Broadway àti àwọn ìfihàn àwọn ẹgbẹ́ tuntun bíi Antibalas, ẹni tí ó gbé àṣà Afrobeat wọnú àṣà orin kíkọ tí àwọn olùtẹ́tísí ẹ̀ sì tẹ́wọ́ gbà á. Fẹlá jẹ́ olórin tó dáńgájíá, nítorí náà àwọn olórin jàǹkànjàǹkàn bíi Sean Carter, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Jay-Z, ó darapọ̀ mọ́ Will Smith àti ìyàwó ẹ̀ Jada Pinkett Smith láti ṣe iṣẹ́ àkànṣe orin àti eré orí ìtàgé láti ọwọ́ Eugene O'Neill tí wọ́n ń pe àkọlé ẹ̀ ní Fẹlá, láti lè bu ọlá fún Fẹlá Aníkúlápó Kútì. Bẹ́ẹ̀ sì tún ni Fẹlá tún gba oríyìn àti àmì ìpegedé lókè òkun. Àwọn ọmọ Fẹlá wá ń ṣe dáadáa lásìkò tá à ń wí yìí o. Fẹ́mi Kútì ń kọrin, ọmọ Fẹ́mi Kútì Mádé Kútì náà ó ń kọrin. Ṣeun Aníkúlápó Kútì tó jẹ́ àbíkẹ́yìn Fẹlá, owó náà kúkú ń kọrin ní àsìkò tá a wà yìí. Ìtàn ìgbésí ayé Fẹlá Aníkúlápó Kútì rèé o. Kẹ́ ẹ rántí gbogbo bí Fẹlá ṣe lògbésí ayé ẹ̀. Fẹlá sòótọ́, ó fi ọgbọ́n ọnú àti àbùdá tí Ọlọ́run fún, ìyẹn orin kíkọ, ó fi sọ̀rọ̀ síbi tó yẹ kí ọ̀rọ̀ lọ. Kò jẹ́ dòdò kó má bàa lè sòdodo. Bẹ́yìn bá ń jẹ dòdò, bí dòdò bá tiẹ̀ ń dùn mọ́ yín lẹ́nu, ẹ gbìyànjú kẹ́ ẹ ṣòdodo. Ààbọ̀ mi rèé o, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV. Àwa la á máa wá, ẹ̀yin la á máa bá. Ẹ bá wa like, ẹ comment, kẹ́ dẹ̀ share àwọn fídíò wa ní gbogbo ìgbà. Àmọ́ rírì yín o. Dámilọ́lá Ayọ̀pọ̀lá Ọlọ́runṣẹ̀yẹ lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórí 7 ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi